Ẹ̀yin talájíkẹ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ẹlòmíì nǹkan ní nǹkan onímọ̀ ń wù bórí mọ́tò mọ́tò tí ń kọjá, mo dẹ̀ wish kí n nírú mọ́tò yìí o. Wó rẹ́ni rẹ́ni tó kọ́lé lẹ̀, mo sì wish kí n nírú ilé yìí o. Gbogbo òtún wá dùn mí. Tẹ́lómi bá rí ọkọ àtìyàwó tán wà ń kó ń ṣọ́ọ̀ṣì, yóò tún mọ fún ọkọ ní threatening ayé ń gbò bá dénú ilé, yóò mọ fún wàhálà, yóò mọ fún fòòró. Ṣèbí dáadé alágbájá àti mọ́mí lágbájá ló ti wò lé mọ́ wà ń kó. Ṣé nítorí pé wọn ò sọ fún ọ lásọ tó jẹ́ pé ra tèmi ra tiẹ̀ ni? Ẹni ẹlẹ́ni tán mọ́ mọ́sẹ́jọ́ mánéjì ayé ara wọn tó jẹ́ pé ọkọ ra tiẹ̀ níyàwó ra tiẹ̀ lọ́tún wíṣì. Bọ́ ọ bá wíṣì pé kó wọnú mọ́ ra tiẹ̀, kọ́kọ́ mọ́ ra tiẹ̀, ẹ ọ lè mọ́ gbàdúrà rú ẹ̀ ń gbà náà. Gbogbo nǹkan lè lẹ́mọ̀ wíṣì. Mo wíṣì kí ilé jẹ́ tèmi, mo wíṣì kí mọ́tò lágbájá ó jẹ́ tèmi. Sọ ọmọ tó fi bí tó ti rówó, ọmọ tó fi pinlẹ̀ sí owó rẹ̀. Ẹni tí ọ wíṣì kí relationship tiẹ̀ kó dàbí tiẹ̀ ń jó orí òun náà ti túká wọn. Ṣé wọn náà wíṣì kí tí o túká? Alájìkẹ́rí iná o. Ẹjẹ́ àmọ́ tá a mọ̀ wíṣì fúnra wa, ẹjẹ́ àmọ́ nítẹ̀lọ́rùn pẹ̀lú ní tá a bá ní. Alájìkẹ́rí iná.